Hello. Kí ló kọ rẹ bọ́lá sí pé wá?
Èmi Abdulrahman Fatima láti Ẹ̀bẹ̀.
Abdulrahman Fatima.
Ẹ bá ní mú ìbéèrè láti 1 dé 10.
Ẹlẹ́ẹ̀kejì.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Ajá Fatima.
Naam.
Ẹ bá ní ka Suratul Fatiha.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín. Ayọ̀bàtàn ẹ kú gbìyànjú, jazakumullahu khairan, ẹ ṣé pọ̀. Kò ní jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé pọ̀.
Tó Abdulrahman Fatima.
Naam.
Ó gbìyànjú gan. Ọ̀dà á fún ọ ní Kùránì méjì.
Allahu Akbar.
Á fún ọ ní Kùránì méjì. Torí inú àwọn mọ̀mù gan ń dùn bó ti ń kà á ọ ká bá a ṣe máa ń dààbò tá a máa ń lọ express. Ó nà alibarika inshallah.
Àmín.
Wàá gba Kùránì méjì àti 2000.
Allahu Akbar.
Alhamdulilayi tó.
Jazakumullahu khair.
Àmín.